Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo ògo ọlá ni fún Ọlọ́run wa.
All glory and honor to our God.
Ọlọ́run tó ń fi ọ̀rọ̀ rẹ̀ tọ́ wa.
God that is directing us with His word.
Lálẹ́ yìí tún fi ọ̀rọ̀ rẹ̀ darí ayé wa.
Tonight, direct us with your word.
Gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Deliver us from sin.
Wọ́n rìn ní ọ̀nà tirẹ̀.
Let us tread in your own path.
Bẹ́ẹ̀ ni kó rí.
So shall it be.
Nàìjíríà, gbọ́rọ̀ Olúwa.
Nigeria, hear the word of God.
Àlàáfíà kó jọba nínú rẹ̀.
Peace should reign in Nigeria
Kí àlàáfíà kọ́kàn wa kó lè balẹ̀.
so that we can be at peace.
Àmín.
Amen.
Fẹ́ntẹ́ ìran program yìí lọ́wọ́.
Those of you sponsoring this program, God will support you.
Ọlọ́run kó bá mi ràn yín lọ́wọ́ o. Kò ní tọ́ fún yín o.
It shall not be finished with you.
Àmín.
Amen.
Ah, lónìí èyí ní 22 February 2023.
Today is 22 February 2023.
Mo ń bẹ̀rẹ̀ àkórí tuntun míì tó wípé ẹ̀rù bà ẹlẹ́ṣẹ̀ Síónì.
I'm starting a new topic that says sinners are afraid in Zion.
Isaiah 33 verse 14.
Isaiah 33 verse 14.
Ẹ rí wípé part one lélẹ́yìí, ẹ̀rù bà ẹlẹ́ṣẹ̀ ní Síónì tó ẹ rí pé níbi ọ̀sẹ̀ 5 ni mo ti wàásù fẹ́ pé Síónì gbọ́, inú rẹ̀ sì dùn.
You see that 5 weeks ago I preached a sermon that says Zion heard and was glad.
Ohun tó ti gbọ́ tínú rẹ̀ ń dùn, kò fẹ́ kí ẹ̀ṣẹ̀ ó bàjẹ́.
What she heard and she was glad, she doesn't want sin to tarnish it.
Ní àkórí ṣe ń tẹ̀lé.
That is why this topic is coming again.
Ó ní ẹ̀rù bà ẹlẹ́ṣẹ̀ ní Síónì.
Sinners are afraid in Zion.
Ó yá, Isaiah 33 verse 14.
Ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì.
Bẹ́ẹ̀ni.
Ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàgebè. Ta nínú wa tí ó lè gbé inú ajónirun iná? Ta nínú wa tí ó lè gbé inú iná àìnípẹ̀kun?
The sinners in Zion are afraid. Fearfulness has surprised the hypocrites. Who among us shall dwell with the devouring fire?
Kò sí.
Who among us shall dwell with everlasting burnings?
Ẹ̀rù bà ẹlẹ́ṣẹ̀ ní Síónì.
Sinners are afraid in Zion.
Part one.
Part 1.
Ọ̀rọ̀ àgbọ́míkanlẹ̀ fún ẹni tí ó ní ẹ̀rí ọkàn rere.
This word is a thoughtful word for those that have a good conscience.
Ọ̀rọ̀ fún ọlọ́gbọ́n
This is a word for the wise that doesn't want to be destroyed.
tí kò fẹ́ parun. Ọ̀rọ̀ fún olóye tí kò fẹ́ ṣègbé.
This is a word for the understandable people that doesn't want to be destroyed.
Ọ̀rọ̀ rèé fún ẹni tí ó ń ro ìgbẹ̀yìn rẹ̀ láti bá Jésù jọba.
This is a word for those that they are thinking about their end, that they want to reign with Christ.
Ọ̀rọ̀ rèé fún àwọn tó ti gbọ́ inú dídùn àti ayọ̀ kó má bàa di ìbànújẹ́.
This is a word for those that have had goodness and gladness so that it will not be destroyed.
Nítorí náà ni ọ̀rọ̀ ńlá yìí ṣe ń tọ̀ wá ní àkókò yìí.
That is why this great word is coming to you so that you can be careful, so that you will not fall in sin.
Kí o lè kíyèsára. Kí o má bàa ṣubú sínú ẹ̀ṣẹ̀. Nítorí ewu ńlá ni tí o bá ṣubú sínú ẹ̀ṣẹ̀.
Because it is very dangerous if you fall in sin.
Wo ohun tí ìwé mímọ́ sọ nípa ìgbẹ̀yìn àwọn ẹlẹ́ṣẹ̀ bani lẹ́rù.
Let's look at what Bible says concerning the end of the sinners. It is fearful.
Nítorí ó jẹ́ ohun ẹ̀rù àti ohun ìjayà.
Because it is fearful.
Tí wọ́n tí ò ń gbọ́ mi,
If you that you are listening to me, you must not fall in it.
o ò gbọ́dọ̀ ṣubú sínú rẹ̀. Bíbélì wípé ta ni nínú wa tó lè gbé inú ajónirun iná?
Bible says, Who among us that can dwell in a devouring fire?
Ta ni nínú wa tí yóò lè gbé inú iná àìnípẹ̀kun?
Who among us that can dwell in everlasting burnings?
Tí a bá wo ayé yìí, bó ti wù kí ilé jóná, nǹkan kan jóná, ó máa kú.
If you look at this world, no matter how a house got burnt, the fire will be quenched.
Ṣùgbọ́n Bíbélì pé iná àìnípẹ̀kun tí ò lópin.
But the Bible says everlasting fire that has no end.
Báwo pẹ̀lú ọ̀rọ̀ ìbéèrè yìí, kò sí ẹni tí yóò wí pé òun yóò gbé inú ajónirun iná.
With this question, there is no one that will say he wants to dwell in everlasting fire.
Tàbí tí yóò dáhùn pé inú iná àìnípẹ̀kun wù òun láti máa gbé.
Or that he be pleased to stay in everlasting burnings.
Nítorí inú iná jẹ́ ibi igbe oró.
Because in a fire it is a place of agony.
Ní orúkọ Jésù, ìwọ àti èmi, a ò ní lo ìgbẹ̀yìn ayé wa nínú iná àìnípẹ̀kun.
In the name of Jesus, you and I will not spend our eternity in everlasting fire.
Amen.
Amen.
Ṣùgbọ́n tí àdúrà yìí bá máa gbà,
But if this prayer will be answered, you have to be careful.
àfi kí o kíyè sára. Kí o má fi ẹ̀ṣẹ̀ ṣeré.
Don't toy with sin.
Wò ó, ní tòótọ́,
Behold, certainly,
ọ̀run àpáàdì ń bẹ.
hellfire is real.
Ní tòótọ́, ọ̀run rere ń bẹ.
Certainly, heaven is real.
Gbọ́ ọ̀rọ̀ ìwé mímọ́.
Listen to the word of God.
Ìwé Júdà ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 7.
In the book of Joshua 2 9.
No. Júdà, Jude, Jude,
Jude, in the book of Jude 2:9.
Verse 6 and 7.
Verse 6 and 7.
Just a chapter.
Àti àwọn áńgẹ́lì tí kò tọ́jú ipò ọlá wọn.
Máa gbọ́ o, àwọn tí kò tọ́jú ipò ọlá wọn.
Ṣùgbọ́n tí wọ́n fi ipò wọn sílẹ̀.
Tí wọ́n fi ipò wọn sílẹ̀.
Àwọn ni ó pamọ́ nínú ẹ̀wọ̀n àìnípẹ̀kun.
Jesus Christ.
Nísàlẹ̀ òkùnkùn de ìdájọ́ ọjọ́ ńlá nì.
Yépa.
Àní bí Sódómù àti Gòmórà àti àwọn ìlú agbègbè wọn ti fi ara wọn fún àgbèrè ayé bákan náà, tí wọ́n sì ń tẹ̀lé àjèjì lẹ́yìn, àwọn tí a fi lélẹ̀ bí àpẹẹrẹ, wọ́n ń jìyà iná àìnípẹ̀kun.
Hey. Hey.
And the angels which kept not their first estate, but left their own habitation, he has reserved in everlasting chains under darkness unto the judgment of the great day. Verse 7. Even as Sodom and Gomorrah and the cities about them in like manner, giving themselves over to fornication and going after strange flesh, are set forth for an example, suffering the vengeance of eternal fire.
Obìnrin panṣágà tí ó jẹ́ aṣẹ́wó.
An harlot that she was an adulteress,
Tí ó mọ ara rẹ̀ ní ẹlẹ́ṣẹ̀.
and she knows herself as a sinner.
Nígbà tó rí àwọn amí.
When she saw the spies, the Israelites, she was afraid.
Àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀rù bà á. Ó wí pé nínú ìwé Joshua orí 2 ẹsẹ̀ 9.
She said that in the book of Joshua 2 verse 9.
Gbọ́ ohun tí aṣẹ́wó sọ.
Listen to what an harlot said.
Yes.
Ó sì fún àwọn ọkùnrin náà pé, èmi mọ̀ pé Olúwa ti fún yín ní ilẹ̀ yìí, àti pé ẹ̀rù yín bani, àti pé ọkàn gbogbo àwọn ará ilẹ̀ yìí di omi
Hey. Epa. Nítorí yín.
And she said unto the men, I know that the Lord has given you this land, and that your terror is falling upon us, and that all the inhabitants of the land faint because of you.
Gbọ́ ọ̀rọ̀ tí ó ti ẹnu aṣẹ́wó jáde.
Listen to what was said by an harlot.
Ẹni tí ó kàn rí oore ọ̀fẹ́, kò gbọ́ ìhìnrere rí, ṣùgbọ́n Ọlọ́run kò fún lóore ọ̀fẹ́.
She was privileged. She has never heard the gospel.
Aṣẹ́wó náà, ẹ máa wo sà. Ilé aṣẹ́wó, kọkùnrin kan lọ bẹ̀ sà.
For a man to go to an harlot's house,
Aṣẹ́wó tó bá rí ọkùnrin àbí ẹnikẹ́ni tó wọ ilé aṣẹ́wó, ó máa rò customer òun ló customer dé.
An harlot that sees a man, she will think that she has a customer.
Ṣùgbọ́n ní ọjọ́ yẹn, ó mọ̀ pé eléyìí kì í ṣe customer.
But that particular day, she knew that they are not customers.
Àwọn oníròyìn ayọ̀ rèé.
And they are people of good news.
Àwọn tó fẹ́ gba ọkàn òun là rèé.
Those that they want to save her soul.
Ó wí pé ẹ̀rù yín bà ní.
She said, "Your terror has fallen upon us."
Àti pé ọkàn wa di omi nítorí ó mọ ohun tí ó máa ṣẹlẹ̀ sí wọn.
And they are so faint because she knew what will happen to them.
Nítorí ìdájọ́ ńlá tó ń bọ̀ lórí ìlú Jẹ́ríkò.
Because of the great judgment that is coming on the city of Jericho and the inhabitants.
Àtàwọn olùgbé rẹ̀. Obìnrin aṣẹ́wó yìí béèrè fún ìgbàlá ayé rẹ̀.
This harlot, she requested for the salvation of her soul and for her household.
Àti fún gbogbo ìdílé rẹ̀. Oore ọ̀fẹ́ sì gba obìnrin aṣẹ́wó náà àti gbogbo ìdílé rẹ̀ là.
Grace saved this harlot and her household.
Nítorí oore ọ̀fẹ́ ìgbàlá wọnú ilé tọ̀ ọ́ lọ.
Because the grace of salvation enter into her house.
Ọ̀rọ̀ ìgbàlá náà ń tọ̀ ọ́ wá nínú ibi tó wà. Yálà inú ilé, yálà ibi afẹ́, ibikíbi tó wà, ọ̀rọ̀ ìgbàlá yìí ń tọ̀ ẹ́ wá kí ó lè di ẹni ìgbàlà.
This word of salvation is coming to whether you are in your house, you are in the car, so that for you to be saved.
Nínú ìrìn àjò Jésù láàrin ìlú Jẹ́ríkò.
In the journey of Jesus amidst Jericho,
Ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sákéwù.
a man that was named Zacchaeus,
Tí ó mọ ara rẹ̀ ní ẹlẹ́ṣẹ̀.
that named himself to be a sinner, he determined to see Jesus.
Ó pinnu láti rí Jésù. Bí Jésù ṣe rí lórí igi.
As Jesus saw him on the tree, Jesus said,
Jésù wípé Luke 19 verse 5.
Luke 19 verse 5.
Luke 19 verse 5. Ó ní èmi kò lè ṣàìwọ̀ nílé rẹ lónìí.
Jesus said, "I must come to your house today."
Nígbà Jésù wọnú ilé Sákéwù.
When Jesus entered into Zacchaeus' house, the man began to confess his Jesus told him, "Today salvation enter into your house."
Ọkùnrin náà bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Jésù wí fún pé lónìí ní ìgbàlà wọlé. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
You, my listener,
Fún Jésù Kristi láàyè láti wọnú ọkàn rẹ nísinsìnyí.
Give Jesus chance to enter into your heart now.
Kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
Confess your sin so that salvation can be yours.
Kí ìgbàlà yẹn lè jẹ́ tirẹ̀. Bí o ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
As you are confessing your sin and you are forsaking your sin,
Tí o ti ń kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Jésù Kristi akiriṣore á dáríjì ọ́.
Jesus, the miracle worker, will forgive you and you are saved.
Ìwọ sì di ẹni ìgbàlà. Kọ́ ẹ̀kọ́ ńlá lára ọkùnrin ọlọ́rọ̀.
Learn a great lesson from the rich man
Ẹni tí Jésù sọ̀rọ̀ nípa rẹ̀.
that Jesus spoke about him so that you can repent.
Kí wọ́n lè ronúpìwàdà. Kí ohun tó ṣẹlẹ̀ sí ọkùnrin ọlọ́rọ̀ náà má bàa ṣẹlẹ̀ sí ọ.
So that what happened to this rich man will not happen to you.
Tàbí kí n wí pé kí o má bàa lọ sínú iná tí ọkùnrin ọlọ́rọ̀ lọ.
Or let me say that so that you not go to fire where this rich man went to.
Bíbélì wípé ẹ̀rù bà ẹlẹ́ṣẹ̀ ní Síónì.
The Bible says the sinners, they are afraid in Zion
Nítorí wọn ò fẹ́ lọ sínú ajónirun iná.
because they don't want to go into everlasting burning and everlasting fire.
Àti nínú iná àìnípẹ̀kun. Ṣùgbọ́n ọkùnrin ọlọ́rọ̀ ní ìgbà tí ó wà láyé.
But this rich man, when he was alive,
Kò gbàgbọ́ pé ibì kan wà tí wọ́n ń pè ní ọ̀run àpáàdì.
he didn't believe that there is a place called hellfire.
Ọkùnrin ọlọ́rọ̀ kan ń gbé ayé ẹ̀ṣẹ̀ bí ó ti wù ú.
This Rich man was living a sinful life as he liked.
Kò rántí pé iná àìnípẹ̀kun ń bẹ.
He didn't remember that there is eternal fire.
Ẹ bá wọn máa bá mi ka Bíbélì sí ní Job 15 verse 16.
They read Job 15 verse 16.
Job 15 verse 16.
Job 15 verse 16.
Ibẹ̀ ni pé ó ní à ń bò torí ènìyàn ẹni ìríra àti eléèrí tí ń mu ẹ̀ṣẹ̀ bí ẹni mu omi.
Bible says, how much more abominable and filthy is the man which drinketh iniquity like water.
Èyí ni ìgbé ayé ọkùnrin ọlọ́rọ̀.
This is the lifestyle of the rich man.
Ó ń fi ẹ̀ṣẹ̀ ṣeré.
He was toying with sin.
Ó ń mu ẹ̀ṣẹ̀ bí ẹni mu omi.
He was drinking sin as if drinking water.
Ó ń jẹ ẹ̀ṣẹ̀ bí ẹni jẹ oúnjẹ.
He was eating sin as if he is eating food.
Láì mọ̀ pé ibì kan wà tí wọ́n ń pè ní iná àìnípẹ̀kun.
Without knowing that there is a place called eternal fire.
Ìwọ wo ló ń gbọ́ mi?
The person listening to me,
Irú ayé wo ló ń gbé?
Which lifestyle are you living?
Ṣé ayé ẹ̀ṣẹ̀ ni tàbí ayé ìwà mímọ́?
Are you living a sinful life or a holy life?
Ìwọ náà ń fi ẹ̀ṣẹ̀ ṣakọ ni.
Maybe you are boasting with sin.
Àbá wo ní òde òní sí àwọn èèyàn wọn ẹ̀rù ò tiẹ̀ bà wọ́n mọ́.
If you look at it today, some people, they are not afraid again.
A máa lọ club house, wọ́n máa mu gbó, wọ́n máa mu ọtí, wọ́n máa ṣe oríṣiríṣi gbogbo tó ń bínú Ọlọ́run nínú wọn máa ṣe, wọ́n á tún máa fi ṣe ayọ̀.
They go to clubhouse, they smoke in their eyes, and they will be boasting with it.
Gbọ́ ọ̀rọ̀ ìwé mímọ́.
Listen to the word of God.
Nítorí tó sọ pé ìwà rẹ yóò gbé ọ dé.
Concerning what it says that your character, where it will take you to.
Jeremiah 4 verse 18.
Jeremiah 4:18.
Jeremiah 4 verse 18. Ṣé ẹ lè bá mi kà mà?
Jeremiah 4:18.
Ìwà rẹ àti ìṣe rẹ ni ó mú gbogbo ohun wọ̀nyí bá ọ. Èyí ni búburú rẹ, nítorí tí ó korò, nítorí tí ó dé ọkàn rẹ.
Thy way and thy doings have procured these things unto thee. This is thy wickedness, because it is bitter, because it reacheth unto thy heart.
Wo ibi tí ìwà ọkùnrin ọlọ́rọ̀ gbé dé.
Look at where the character of this rich man took him to.
Ó gbé dé inú iná.
He got to everlasting fire.
Nítorí Bíbélì wípé nínú ìwé Luke 16 verse 19.
Because the Bible says in the book of Luke 16:19.
Luke 16 verse 19.
Book of Luke 16:19.
Ǹjẹ́ ọkùnrin ọlọ́rọ̀ kan wà tí ó ń wọṣọ elése àlùkò àti alára dáradára, á sì máa jẹ dídùn dídùn lójoojúmọ́?
There is a rich man. There was a rich man that put on purple clothes and he eats good food every day.
Ní orúkọ Jésù, ò ní jẹ ìkorò.
In the name of Jesus, we will not eat sorrow.
Gbọ́ mi, jíjẹ dídùn kì í ṣe ẹ̀ṣẹ̀.
Eating what is good is not sin.
Ṣùgbọ́n jíjẹ dídùn lọ́nà ẹ̀ṣẹ̀ ò ní ò dáa.
But eating good things, sweet things in a sinful way, it is bad.
Tó bá wo Daniel, ó ní kémi ó jẹ oúnjẹ àdídùn ọba, kémi ó ṣe aláyé ewu kó mú ara òun kó fi bára òun jẹ, ó ní òun ò ní jẹ.
Daniel said he will not corrupt, he will not defile himself with the sweet food of the king.
Tí bá wo ọ̀rọ̀ ọkùnrin ọlọ́rọ̀ yìí, ó jẹ́ ọkùnrin onífàájì.
If you look at the case of this rich man, he was a man that loved fun.
Bíbélì dẹ̀ sọ fún wa pé ẹnikẹ́ni tó bá fara ìfàyè jíjẹ, ó ti kú nígbà tó wà láàyè.
Bible says anyone that give himself to the pleasure of this world is dead when he's alive.
Ọkùnrin ọlọ́rọ̀ yìí ó jẹ́ aláfẹ́ yẹ̀yẹ́.
This rich man, he loved having fun.
Ẹni tí kò lè ṣàánú.
He is merciless.
Torí alágbe tó ń ṣa oúnjẹ jẹ tó ń àtẹ̀jájọ́ ń du oúnjẹ, kò lè ṣàánú rẹ̀.
He saw a poor man, he could not help him out.
Ọkùnrin ọlọ́rọ̀ yìí ó jẹ́ onímọ̀tara ẹni nìkan.
This rich man, he was selfish.
Tí má tún wò ó dáadáa, ó tún jẹ́ ahun.
If I look at it, obviously, he was stingy.
Bíbélì pé nígbà tó kú, wọ́n sin.
The Bible says when he died, he was buried.
Ìgbà tó máa la ojú, ó rí ara rẹ̀ nínú ìṣẹ́ oró.
By the time he opened his eyes, he saw himself in agony of fire.
Ẹ jẹ́ ẹ bá mi ka Luke 16:23-24.
Luke 16, 23, 24.
Tí wọ́n náà lè kẹ́kọ̀ọ́.
So that you too can learn a lesson.
Sórí kò ní owó, ẹ̀ṣẹ̀ kọ́.
For you to have money is not sin.
Kó o dẹ̀ jẹ́ òtòṣì kò dáa.
For you to be poor is not good.
Abrahamu bàbá wa táwa gbàgbọ́.
Even Abraham, our father, that we believe in him.
Bíbélì pé ó sì là gidigidi.
The Bible says he was great and he was in a good position.
Ó wà níbi tó dára. Ah, ó yá, ẹ bá mi kà Luke 16:23-24.
Ní ipò òkú ni ó gbójú rẹ̀ sókè.
Ọ̀rọ̀ nìyẹn, yes.
Ó ń bẹ nínú iṣẹ́ oró. Ó sì rí Abrahamu ní òkèèrè àti Lásárù ní ọ̀kan àyà rẹ̀. Ó sì ké. Ó wí pé, "Bàbá Abrahamu, ṣàánú fún mi.
Ó wí pé, Ó ti late.
Kí o sì rán Lásárù kí ó tẹ oríka rẹ̀ bomi, kí ó sì fi tù mí ní ahọ́n, nítorí èmi ń joró nínú ọ̀wọ́ iná yìí."
Orúkọ Jésù, ò ní jòrò. Yes.
Amen. And in hell he lifted up his eyes, being in torment, and set Abraham afar off, and Lazarus in his bosom. And he cried and said, "Father Abraham, have mercy on me, and send Lazarus that he may dip the tip of his finger in water and cool my tongue, for I am tormented in this flame."
Gbọ́.
Ọ̀rọ̀ àmọ̀ràn ọkùnrin ọlọ́rọ̀ nínú iná.
Listen to the advice of this rich man in fire.
Ní Luke 16 yẹn, verse 27 to 29.
In Luke 16, 27 to 29.
Ó ní kán bá òun rán yàn lọ. Yeah, maybe 29, give you 29 to because of our time.
Abrahamu sì wí fún un pé wọ́n ní Mósè àti àwọn wòlíì, kí wọn kí ó gbọ́ tiwọn. Ó sì wí pé, bẹ́ẹ̀ kọ́, Abrahamu bàbá, ṣùgbọ́n bí ẹnìkan bá ti inú òkú tọ̀ wọ́n lọ, wọn ó ronú pìwàdà.
Oh.
Abraham said unto him, "They have Moses and prophets, let them hear them." And he said, "Nay, Father Abraham, but if one went up unto them from the dead, they will repent."
But please read verse 28 for me, please.
Nítorí mo ní arákùnrin márùn-ún, kí ó lè rò fún wọn, kí àwọn kí ó má bàa wá sí ibi oró yìí pẹ̀lú.
For I have five brethren, that he may testify unto them, lest they also come into this place of torment.
Ibi tí àwọn Kìrìsìtẹ́nì ti gbà rèé o pé èèyàn kì í gbàdúrà fókùú, pé kò wúlò mọ́.
This is where we Christians, we believe that we don't pray for the dead body, is not useful again.
Kò wúlò mọ́.
It is not useful again.
Ó ní ẹjọ́ ibi tó ń wá ya àwọn márùn-ún tí àwọn jọ ń gbélé, ìwà kan ló wà lọ́wọ́ àwọn méjèèjì, lọ́wọ́ gbogbo wọn.
He said he has five brethren that they have the same character.
Ó ní kó lè rò fún wọn kí wọ́n má lè wá sí ibí yìí.
He said so that he may testify unto them that they should not come to this place of torment.
Yorùbá máa ń pè wọ́n ní orúkọ kan.
Yoruba call them a particular name.
Adọ́run mòótọ́.
That they get to heaven and they know the truth.
Tí ò sí àtúnṣe mọ́.
That there is no restitution again.
Lórúkọ Jésù, ò ní parí ìrìn àjò rẹ sí ọ̀run àpáàdé.
Amen. In the name of Jesus, you will not end your journey in hellfire.
Message ẹ̀ṣẹ̀ tí mò ń preach yìí kú àwọn èèyàn ò fẹ́ gbọ́.
The message of sin I'm preaching, people do not want to listen to it.
Ṣùgbọ́n a gbọ́dọ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi gbọ́dọ̀ má sọ ọ́.
But it is a must for me to say it.
Torí bẹ́ẹ̀ ni pé báyìí kìkàyé yìí nìkan ni àwa ní èrè, ó ní àwa lajá ẹ òtòṣì jùlọ.
The Bible says, if in this world that we have hope, we are the most wretched.
Lẹ́bàá wọnú ìwé Pétérù kìíní.
If you look at the book of First Peter, verse 4, chapter 4, verse 3.
Orí 4 ẹsẹ̀ 3. Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 3.
First Peter 4, 3.
Ẹ jẹ́ gbọ́ ohun tó wí.
Let's listen to what it says.
Má gbàgbé ohun tá à ń bá lọ o, ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì.
Do not forget our topic that sinners are afraid.
So pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń gbọ́ yìí, jẹ́ kí ẹ̀rù ẹ̀ṣẹ̀ bà ìwọ náà kó sá fún ẹ̀ṣẹ̀.
Be scared of sin and flee away from sin.
Oya, First Peter 4 verse 3.
Nítorí ìgbà tí ó kọjá ti tó fún ṣíṣe ìfẹ́ àwọn kèfèrí, rírìn nínú ìwà wọ̀bìà, ìfẹ́kúfẹ̀ẹ́, ọtí àmupara, ìréde òru, kíkó ẹgbẹ́ ọ̀mùtí àti ìbọ̀rìṣà tí ṣe ohun ìríra.
For the time past of our life may suffice us to have wrought the will of the Gentiles. When we walk in lasciviousness, lust, excess of wine, revelings, banqueting, and abominable idolatries.
Gbọ́ mi, òní lọ́jọ́ ìgbàlà rẹ.
Listen to me, today is the day of your salvation.
Jáwọ́ nínú ọtí mímu.
Desist from drunken.
Ṣíwọ́ nínú àgbèrè.
Leave fornication.
Kúrò nínú ìbọ̀rìṣà.
Leave idolatry.
Ṣíwọ́ nínú bíbóra.
Desist from stoning your body.
Sá fún ẹ̀ṣẹ̀.
Flee from sin.
Fi ẹgbẹ́ olè àti ẹgbẹ́ òkùnkùn sílẹ̀.
Leave the armed robbers.
Fi ẹgbẹ́ òkùnkùn sílẹ̀.
Leave occult members.
Yes. Fi ojúkòrò àti irọ́ pípa fi sílẹ̀.
Leave covetousness and lying.
Àti ẹ̀ṣẹ̀ gbogbo tí ó lè gbé ọ dé ọ̀run àpáàdì.
And all sins that can make you to get to hellfire.
Kí o lè rí àánú gbà.
So that can obtain mercy.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ Isaiah 55 verse 7 ti wí.
As Isaiah 55 verse 7 says.
Isaiah 55 verse 7 wípé.
Isaiah 55 verse 7
Jẹ́ kí ènìyàn búburú kọ̀ ọ̀nà rẹ̀ sílẹ̀.
Let the wicked turn away from his way.
Ìwọ lolúwa ń bá wí.
God is talking to you.
Ó ní kó o kọ̀ ọ̀nà búburú rẹ̀ sílẹ̀.
Says forsake your evil way.
Ìwọ náà mọ̀ pọ̀nà búburú ni.
You know that your wicked way.
Ìgbẹ̀yìn rẹ̀ kò dáa.
And the end is not good.
Inú iná àìnípẹ̀kun àti ajónirun iná, inú ibẹ̀ ni wọ́n máa gbẹ̀yìn sí.
It will result into everlasting punishment and fire.
Ó ní kí ẹlẹ́ṣẹ̀ sì kọ ìrònú rẹ̀ sílẹ̀.
And let the wicked forsake his thoughts.
Sì jẹ́ kí ó yí padà sí Olúwa.
And let him return unto the Lord.
Òun ó sì ṣàánú fún.
And he will have mercy upon him.
Àti sí Ọlọ́run wa yóò sì fi jì ní ọ̀pọ̀lọpọ̀.
And to our God. For he will abundantly pardon him.
Ṣé o ti gbọ́ báyìí? Ọlọ́run ṣetán láti dáríjì ọ́.
God is ready to forgive you.
Ó ṣetán láti ṣàánú fún ọ.
He is ready to pardon you.
Tó o bá lè kọ àwọn ọ̀nà búburú rẹ̀ sílẹ̀.
If only you can forsake your wicked ways.
Wo ọ̀rọ̀ oore ọ̀fẹ́ ńlá rèé.
Behold, this is a gracious word.
Má tàánù.
Do not reject it.
Má kọ̀yìn sí.
Do not turn your back to it.
Gbà Kí ẹ̀jẹ̀ Jésù lè wẹ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ nù.
Receive it. So that the blood of Jesus can cleanse you from all your sins.
Bàbá wọnúwé Johannu kìíní orí 1 ẹsẹ̀ 7 sí 10.
The book of First John 1 7 to 10.
Johannu kìíní orí 1 ẹsẹ̀ 7 sí 10.
First John 1 7 to 10.
Tí o bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ,
If you can confess your sin,
ẹ̀jẹ̀ Jésù á wẹ̀ ọ́ nù.
the blood of Jesus will cleanse you and you'll be clean.
Wàá di mímọ́. Mo ń parí part one pẹ̀lú ìrírí yìí.
I'm ending up this part one with this experience.
Bàbá àgbàlagbà kan ni ó ṣe àìsàn díẹ̀
An old man was sick for 3 days.
fún ọjọ́ 3. Kò lè sọ̀rọ̀.
She could not speak.
Kò lè la ojú.
He could not open his eyes.
Ṣùgbọ́n ó mí.
But he was breathing.
Àwọn ọmọ ń ké.
And the children, they were weeping.
Ṣùgbọ́n lọ́jọ́ kẹta, bàbá la ojú.
But the third day, this man opened his eyes.
Ó sọ̀rọ̀.
He said, And he busted into tears.
Ó sì bú sí igbe. Pé kí ni mo wá ṣe láyé?
And what am I doing in this world?
Pé ọ̀run dùn.
And heaven is sweeter.
Àwọn ọmọ tí ó ń sunkún sọ fún bàbá rẹ̀ pé ẹ má sọkún mọ́.
And the children, they told the father, "Do not cry.
Pé àdúrà wa ló gbà.
Our prayer has been answered."
Bàbá ń sọkún síbẹ̀.
Baba was crying.
Pé ibi tó ń wà dùn ju ayé yìí lọ.
That where he was was sweeter than this world.
Tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá parí ìrírí yìí.
By next week, I will finish this testimony.
Wọ́n wọ́n tí ò gbọ́ ìwàásù yìí, yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ lónìí.
You that you listen to this message, turn away from sin today
Kí o máa gbé ìgbé ayé ìwà mímọ́.
and live a holy life
Kí wọ́n náà lè bá Jésù jọba níkẹyìn.
so that you too can reign with Christ at the end.
Ayé rẹ yóò dára nígbẹ̀yìn.
Your life shall be good at the end, and God will help you.
Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Wo ìwọ tí o pinnu láti fi ayé rẹ fún Jésù.
You that are determined to give your life to Jesus, prophesy that Jesus, I thank you.
Sọ tẹ́lẹ̀ wípé Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
I confess my sin.
Mo gbà ọ́ ní Olúwa tó ìgbàlà mi látòní lọ.
I accept you as my Lord and personal Savior and be my King.
Ó sì di ọba mi. Àmín.
Amen.
Ó ti dẹ́ni ìgbàlà.
You have been saved now.
Lọ sí church.
Go to church.
Kó lọ fara rẹ wọn fún pásítọ̀.
Go and reveal yourself to the pastor and be growing in the word of God.
Kó dẹ̀ máa dàgbà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ apẹ̀yìndà.
You that you are backsliders, come back to Jesus.
Padà sí ọ̀dọ̀ Jésù. O ò ní parí ìrìn àjò rẹ sí ọ̀run àpáàdé o.
You will not end up in hellfire.
Yóò dára fún yín.
It shall be well with you.
Olúwa, mo tún ti jíṣẹ́ tó rán mi lónìí.
God have delivered your message today.
Bó ṣe rán mi ni mo ti ṣe jẹ́.
As you sent me, I have delivered it.
Gbogbo ọkàn tó gbọ́.
All the souls that heard it, let them begin to flee from sin.
Jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí sá fún ẹ̀ṣẹ̀. Jẹ́ kí wọ́n ní agbára lórí ẹ̀ṣẹ̀.
Let them have power over sin so that they will not commit sin again.
Kọ́ má lè dá ẹ̀ṣẹ̀ mọ́. Ọlọ́run ràn Nàìjíríà lọ́wọ́.
God help this nation, Nigeria,
Ká bẹ̀rù pé ẹ̀ṣẹ̀ wà ká lè sá fún.
so that we can flee away from sin.
Yóò dára fún gbogbo yín.
It shall be well with you.
Àánú Ọlọ́run yóò máa bá yín gbé.
The mercy of God will dwell with you.
Èmi kì í gbàdúrà fún ọ.
I pray, call me.
Tó bá dẹ̀ fẹ́ béèrè béèrè lórí ohun tí mo wàásù, ó lè pè mí.
If you want to ask questions concerning the message, call me.
Màá dá ọ lóhùn.
I will reply.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run.
Next week, by God's grace, on Rock City, 101.9 FM, 8:30 to 9 every Wednesday.
Ní Rock City 101.9 FM, eight thirty to 9 every Wednesday. Àwọn pàdé.
We shall meet.
Ọlọ́run yóò máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Orúkọ mi ní Olùṣọ́-àgùntàn
My names are
Raphael Adégbèga Taiwo JP.
Pastor Raphael Adegboyega Taiwo JP of Resurrection Bible Church, Isalegbe.
Ti ìjọ Resurrection Bible Church. Jẹ́ kí n mọ̀ ọ́.
Let me know you so that you can know me.
Ọlọ́run lè mọ̀ mí. Ọlọ́run yóò sì bá mi ràn ẹ́ lọ́wọ́.
God will help you.
Ẹ̀ṣẹ̀ ò ní borí rẹ o.
Sin will not prevail over your life.
Nàìjíríà wà lálàáfíà o.
Nigeria be at peace.
Àmín.
Amen.